Ṣùgbọ́n nípa iṣẹ́ ìránṣẹ́, nípa iṣẹ́ ìránṣẹ́, gbogbo wa ò sí nípò kan náà, nítorí pé ìpè ìyẹn ní í ṣe pẹ̀lú ìpè. Àwọn kan sì wà tó jẹ́ wípé a pè ní ìpè tó yàtọ̀ sí àwọn yòókù. Nítorí náà kò ń ṣe gbogbo wa la jẹ́ bákan náà nípa iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n nípa ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, nípa ìsọdọmọ, bákan náà ni gbogbo wa rí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè gbọ́ láti inú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ nítorí okun tí ẹ fi fún wa láti pàṣẹ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa ní ojú ẹ̀mí. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí a lè mọ ìfẹ́ yín, kí a lè mọ àìròǹgbà yín fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun ní òní. Òní ní ọjọ́ kìíní oṣù kejì ọdún 2023. Nítorí náà à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tá a pè ní ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́. Ọ̀kan nínú àwọn àṣà tó wà nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì òun ni ìgbọ́wọ́lé. Ìyẹn ni pé fún oríṣiríṣi nǹkan ni a máa ń gbọ́wọ́lé èèyàn fún nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé fún iṣẹ́ ìwòsàn a lè gbọ́wọ́lé ni. Ìgbà míì sì wà tó sì jẹ́ wípé fún iṣẹ́ ìránṣẹ́ náà, bóyá à ń pe ènìyàn sínú iṣẹ́ ìránṣẹ́ láti gbàdúrà fún ẹni bẹ́ẹ̀, a máa ń gbọ́wọ́lé wọn. Nítorí ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 13, ká wo àpẹẹrẹ àwọn tí wọ́n pè sí iṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 13, a rí ìtàn Pọ́ọ̀lù àti Bánábà nígbà tí a ṣẹ̀ṣẹ̀ pè wọ́n sínú iṣẹ́ ìránṣẹ́, tí wọ́n sì ń lọ fún ìrìn àjò láti lọ máa wàásù ìhìnrere Kristi, pàápàá jùlọ láàrin àwọn aláìkọlà. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 13, ẹ jẹ́ kí á wo ẹsẹ̀ ìkẹta. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ kejì. Ó ní pé bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé, ẹ ya Bánábà àti Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi, fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Nígbà tí wọ́n sì gbààwẹ̀, tí wọ́n sì ti gbàdúrà, tí wọ́n sì gbé ọwọ́ lé wọn, wọ́n sì rán wọn lọ. Ẹ̀bá ó ní wípé wọ́n gbààwẹ̀, wọ́n gbàdúrà, kí ni wọ́n tún wá ṣe o? Wọ́n tún wá gbé ọwọ́ lé wọn. Nígbà tí wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n rán wọn lọ. Nítorí náà fún oríṣiríṣi nǹkan la máa ń lo ìgbọ́wọ́lé fún. Bíbélì tiẹ̀ sọ nípa ìgbọ́wọ́lé gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi. Ẹ já wo ìwé Hébérù orí 6 láti ẹsẹ̀ kìíní. Ó ní nítorí náà kí a fi ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀, kí a sì lọ sí pípé, lé àìtún fi ìpilẹ̀ṣẹ̀ ìrònúpìwàdà kúrò ní òkú iṣẹ́ lélẹ̀, àti ti ìgbàgbọ́ sípa ti Ọlọ́run, àti ti ẹ̀kọ́ ti ìwẹ̀nù, àti ti ìgbọ́wọ́léni, àti ti àjíǹde òkú, àti ti ìdájọ́ àìnípẹ̀kun. Ìgbọ́wọ́lé tó ń sọ ń bẹ̀ yẹn, ó ń sọ nípa ìgbọ́wọ́lé èyí tí wọ́n máa ń ṣe nínú májẹ̀mú láéláé, bí wọ́n ṣe máa ń gbọ́wọ́lé èèyàn fún iṣẹ́ ìránṣẹ́, nítorí pé gbogbo àwọn tí àwọn pè sí iṣẹ́ ìránṣẹ́, pàápàá jùlọ àwọn tó yẹ pé wọ́n pè sí iṣẹ́ ìránṣẹ́ àlùfáà, olórí àlùfáà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa ń gbọ́wọ́lé wọn. Tá a bá ń sọ nípa ìgbọ́wọ́lé tí ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́, kí ló máa ń fà á tó jẹ́ wípé ẹnìkan nílò láti gbọ́wọ́lé ẹlòmíràn fún iṣẹ́ ìránṣẹ́ ṣíṣe? Kí ni nǹkan tó máa ń fà á? Ẹ jẹ́ ká lọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì lójoojúmọ́. A ó ka àwọn gbólóhùn kan níbẹ̀. A sọ wípé ní àkọ́kọ́, oore ọ̀fẹ́ tí ẹnì kọ̀ọ̀kan ní àti ìpele tí ẹnì kọ̀ọ̀kan wà nínú iṣẹ́ ìránṣẹ́ yàtọ̀ sí ara. A ó rí i pé lóòótọ́ lóòótọ́ ọmọ Ọlọ́run ni gbogbo wa, lóòótọ́ lóòótọ́ gbogbo wa pátápátá Ni a ti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà nípa fún ìgbàlà. Gbogbo wa pátápátá ni ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa. Ẹnikẹ́ni tó bá ti di onígbàgbọ́, tó sì ti di tó ti di àtúnbí, tó ti gba Jésù sínú ayé ẹ̀, ẹ̀mí Ọlọ́run ń gbé inú ẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò wá túmọ̀ sí wípé nípa iṣẹ́ ìránṣẹ́ wípé gbogbo wa rí bákan náà. Ẹ jẹ́ kí n ẹ jẹ́ ẹ jẹ́ kí n ẹ jẹ́ á sọ báyìí nípa ìsọdọmọ. Ìsọdọmọ yẹn ni pé bí Ọlọ́run ṣe sọ wá di ọmọ rẹ̀, bá a ṣe jẹ́ ọmọ Ọlọ́run, bákan náà ni gbogbo wa rí. Bákan náà ni gbogbo onígbàgbọ́ rí. Ìyẹn ni wípé kò sí ẹnikẹ́ni tó jẹ́ wípé ó wà ní ipò ọmọ kan níwájú Ọlọ́run tó ju ẹlòmíràn lọ. Kò ẹ gẹ́gẹ́ mo ṣe máa ń sọ, mo máa ń sọ wípé kò sí ọmọ jọmọ lọ tàbí olú ọmọ kan níwájú Ọlọ́run. Bákan náà ni gbogbo wa rí. Ìdí ẹ̀ ò ní wípé nípasẹ̀ Jésù Kristi ni gbogbo wa ṣe wá. Kò sẹ́ni tó wá nípasẹ̀ agbára rẹ̀. Kò sẹ́nikẹ́ni tó jẹ́ wípé agbára rẹ̀ tàbí ọgbọ́n orí ẹ̀ tàbí ìwà mímọ́ rẹ̀ ni ó fún un ní ìgbàlà. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé ìgbàlà kan náà ni gbogbo wa rí gbà, àti pé látọ̀dọ̀ ẹnìkan náà ni gbogbo wa ni a ti rí ìgbàlà yẹn gbà, yẹn lọ́dọ̀ Jésù Kristi, àti wípé nípa ẹ̀jẹ̀ kan náà ni a fi ra gbogbo wa, a jẹ́ wípé níwájú Ọlọ́run ipò kan náà ni gbogbo wa wà gẹ́gẹ́ bí ọmọ nípa ìsọdọmọ. Ìdí ẹ̀ ni wípé ṣé ẹ mọ̀ pé nísìn tí a bá ra bàtà méjì, tó jẹ́ pé a ra bàtà kan tó jẹ́ bóyá tó jẹ́ bàtà pupa, a ra bàtà kan tó jẹ́ bàtà funfun, ṣùgbọ́n tó jẹ́ wípé owó kan náà, iye kan náà la san, bóyá ₦1,000 lára bàtà kọ̀ọ̀kan tí a rà yẹn. Tí wọ́n bá wá sọ wípé èèwo nínú àwọn bàtà yẹn ni ó níye lórí jùlọ, ṣé mọ̀ pé a ní sọ wípé ìkan níye lórí ju ẹyọ kan lọ? Ìdí ẹ̀ ò ní wípé iye kan náà lára méjèèjì. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìgbàlà wa rí. Iye kan náà la san fún ìgbàlà gbogbo wa. Kí ni iye yẹn o? Ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí pé nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi ni a fi rí ìgbàlà. Níwọ̀n ìgbà tó jẹ́ pé iye kan náà la san fún ìgbàlà wa, a jẹ́ wípé ìgbàlà tẹnìkan kò lágbára ju tẹlòmíràn lọ. A jẹ́ wípé nípa ọmọ o, nípa bá a ṣe jẹ́ ọmọ Ọlọ́run, ipò kan náà ni gbogbo wa wà níwájú Ọlọ́run. Ipò kan náà ni. Ṣùgbọ́n nípa iṣẹ́ ìránṣẹ́, nípa iṣẹ́ ìránṣẹ́, gbogbo wa ò sí nípò kan náà, nítorí pé ìpè ìyẹn ní í ṣe pẹ̀lú ìpè. Àwọn kan sì wà tó jẹ́ wípé a pè ní ìpè tó yàtọ̀ sí àwọn yòókù. Nítorí náà kò ń ṣe gbogbo wa la jẹ́ bákan náà nípa iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n nípa ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, nípa ìsọdọmọ, bákan náà ni gbogbo wa rí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹnìkan wà tó jẹ́ wípé òun lè gbọ́wọ́ lé wa lórí, nítorí pé ó ní oore ọ̀fẹ́ tí ó yàtọ̀ sí tiwa. Tá a bá sọ pé oore ọ̀fẹ́, ṣé mọ̀ wípé tí a bá sọ pé oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, ṣé rí oore ọ̀fẹ́, oríṣiríṣi nǹkan la lò fún nu Bíbélì. Màá sọ méjì nínú ẹ̀. Èkíní òun ni wípé a lo oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó mú ìgbàlà wá, ìgbàlà, gẹ́gẹ́ bí nǹkan tó mú ìgbàlà wá. A sì ní oore ọ̀fẹ́, ẹ̀já pélé ní èkíní, ká pélé ní èkejì. Oore ọ̀fẹ́ náà sì wà tó ní í ṣe pẹ̀lú ìpè. Ìyẹn ni pé agbára tàbí nǹkan tí Ọlọ́run fúnni gẹ́gẹ́ bí nǹkan tá ó lò fún iṣẹ́ ìránṣẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí ó ràn wá lọ́wọ́ láti lè jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó rán wa. Lóòótọ́ lóòótọ́, gbogbo wa la jẹ́ ọmọ nínú mọ̀lẹ́bí Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé tẹ́lẹ̀, ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run rán wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nígbà mìíràn a ó sì tí máa sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, mi ò sọ wípé màá ṣàlàyé tí máa sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, a ó débẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé ìpè wa iṣẹ́ kan náà, bó ṣe jẹ́ wípé bá a ṣe jẹ́ ẹ̀yà ara kan náà, ṣe pé gbogbo àwọn ẹ̀yà ara wa náà, lóòótọ́ lóòótọ́ àwa náà ni ẹ̀yà ara wa náà ni, ṣùgbọ́n iṣẹ́ tí ẹ̀yà ara kọ̀ọ̀kan ń ṣe yàtọ̀. Iṣẹ́ tí ẹ̀yà ara kọ̀ọ̀kan gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló fi jẹ́ wípé nínú ara Kristi náà, iṣẹ́ tí à ń ṣe ó yàtọ̀, iṣẹ́ tí ẹnì kọ̀ọ̀kan ń ṣe yàtọ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ wà fún iṣẹ́ kọ̀ọ̀kan. Nítorí náà oore ọ̀fẹ́ wà tó ní í ṣe pẹ̀lú ìpè, oore ọ̀fẹ́ wà tó ní í ṣe pẹ̀lú ìgbàlà. Sẹ́rí oore ọ̀fẹ́ tó ní í ṣe pẹ̀lú ìgbàlà yìí, ó wà fún gbogbo èèyàn pátápátá ni. Ìyẹn ò yàtọ̀ láàrin wa.
Oore ọ̀fẹ́ tó ní í ṣe pẹ̀lú ìgbàlà. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé nítorí náà àwọn ẹ̀bùn ẹ̀mí àti agbára nípa ti ẹ̀mí tí a fi jíǹkí wa bákan náà lórí, nítorí wípé gbogbo wa ní ẹ̀mí mímọ́, ṣùgbọ́n bí Ọlọ́run ti ń lò wá yàtọ̀ sí ara wọn. Agbára àti àmì òróró tí a ń rìn nínú rẹ̀ yàtọ̀ sí ara wọn. Ìpè wa yàtọ̀ sí ara wọn. Nítorí náà, tí a bá ń sọ wípé oore ọ̀fẹ́ yàtọ̀ sí ara wọn, kì í ṣe oore ọ̀fẹ́ tó mú ìgbàlà wá ni à ń sọ, bí kò sí oore ọ̀fẹ́ tí à ń pè ní àmì òróró. Nítorí náà, ṣe rí oore ọ̀fẹ́ tí tá à ń sọ, tá a máa ń sọ nípa ìpè, oore ọ̀fẹ́ yẹn náà là ń sọ ní là ń pè là ń tọ́ka sí tá a bá sọ pé àmì òróró, àmì òróró tí wọ́n ń pè ní anointing, àmì òróró. Ṣe rí àmì òróró yẹn, òun náà ní oore ọ̀fẹ́ fún iṣẹ́ ìránṣẹ́, oore ọ̀fẹ́ fún iṣẹ́ ìránṣẹ́. Ẹ jẹ́ kí n tọ́ka sí ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ fún ìgbàlà ìyẹn lélẹ̀. Ìkíní, ó ní ìwé Títù orí 2 ẹsẹ̀ 11. Ó sọ pé nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn. Tá bá wo ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8 náà, oore ọ̀fẹ́ tó ní í ṣe pẹ̀lú ìgbàlà náà nìyẹn. Ó ní pé nítorí oore ọ̀fẹ́ lè a fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. A ó rí i pé ẹsẹ̀ méjèèjì yẹn ó ní í ṣe pẹ̀lú kíni? Ó ní í ṣe pẹ̀lú ìgbàlà. Ó ní oore ọ̀fẹ́ tó ní í ṣe pẹ̀lú ìgbàlà. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí ò ní í ṣe pẹ̀lú ìgbàlà, tó ní í ṣe pẹ̀lú ìpè, ẹ jẹ́ ká wo náà nínú Bíbélì. Ẹ jẹ́ ká wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 33 yẹn ní ẹsẹ̀ 33. Ó ní pé agbára ńlá ni àwọn àpọ́sítélì fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa, oore ọ̀fẹ́ pípọ̀ sì wà lórí gbogbo wọn. Ṣé ẹ rí i pé oore ọ̀fẹ́ pípọ̀, ó sọ nípa agbára ńlá tí wọ́n fi ń jẹ́rìí pé oore ọ̀fẹ́ pípọ̀ wà lórí wọn. Ó rí i pé iṣẹ́ ìránṣẹ́ ló ń sọ. Nítorí náà, kò ń sí oore ọ̀fẹ́ fún ìgbàlà nìyẹn ń sọ. Ìyẹn ń sọ fún wa nípa oore ọ̀fẹ́ láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run rán wa. Ó nìyẹn ń sọ. Ẹ tá bá tún wo ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 5, ó ní pé láti ọ̀dọ̀ ẹni tí àwa rí oore ọ̀fẹ́ àti iṣẹ́ àpọ́stélì gbà. Ó ní pé àwa rí oore ọ̀fẹ́ àti iṣẹ́ àpọ́stélì. Ṣé rí oore ọ̀fẹ́ àti iṣẹ́ àpọ́stélì tó ń sọ yẹn? Oore ọ̀fẹ́ fún ìpè ni àmì òróró ló ń sọ wípé àwọn ní agbára, àwọn ní àmì òróró, àwọn ní ẹ̀bùn tí wọ́n fi jíǹkí wọn fún iṣẹ́ kan tí Ọlọ́run rán wọn ní nǹkan tó ń sọ yẹn. Nítorí náà, nítorí èyí, nítorí pé ó yàtọ̀ láàrin wa, nítorí pé àmì òróró yàtọ̀, ìyẹn ni oore ọ̀fẹ́ fún iṣẹ́ ìránṣẹ́, torí pé ó yàtọ̀ láàrin wa, a jẹ́ wípé ẹnìkan wà tó jẹ́ wípé ó lè ní àṣẹ láti gbọ́wọ́ lé wa lórí fún nǹkan kan nìyẹn. Nítorí pé kì í oore ọ̀fẹ́ yẹn ò ń ṣe bákan náà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.